These are the months of the year. January to December. Oṣù méjìlá ni. These are the Yoruba months. Ṣẹ̀rẹ̀, Èrèlé, Ẹrẹ́nà. Igbe, Èbìbí, Òkúdù. Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀. Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣẹ̀rẹ̀, Èrèlé, Ẹrẹ́nà. Igbe, Èbìbí, Òkúdù. Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀. Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣẹ̀rẹ̀, Èrèlé, Ẹrẹ́nà. Igbe, Èbìbí, Òkúdù. Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀. Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ.
Thanks for watching this video, friends. Please subscribe to watch more of our Yoruba videos and share with your friends so that we can all learn Yoruba together. Ẹ ṣé o, ó dàbọ̀ ọ̀rẹ́ mi.